Ṣe ni lóore ọpẹ́ yìí là á dá o. Àìdúpẹ́ òrè bí ọlọ́ṣà tó kó ní lẹ́rù lọ ni. Torí ẹni tí ò dúpẹ́ ẹgbẹ̀fà mẹ́bí ló bẹ́ gidi náà ẹgbẹ̀je. Ńṣe ni mo wá dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ́wọ́ tì mí lẹ́yìn, tẹ́ ò tì mí lójú rárá rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fún mi níṣẹ́ nínú ọdún tá a lò tán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sorúkọ mi fáwọn tó lè ṣe mí lóore. Gbogbo ẹ̀yin tẹ́ ò múṣẹ́ wá o, ṣùgbọ́n tẹ́ ń follow mi, ẹ̀ ń like post mi, ẹ sì tún bá mi share rẹ̀ fáráyé rí, mo mọ̀ ọ́n lóore. Ẹ ò mà ní báwọn ṣàṣedànù nínú ayé mi. Ọdún tuntun tá a wọ̀ yìí o, ẹ dákun, ẹ mọ́ padà, ẹ mọ́ padà, ẹ mọ́ padà ní rere iṣẹ́. Ẹ dákun, ẹ mọ́ tẹ̀ síwájú. Àbùkù oníkan yín lórúkọ lọ́rọ̀ ọba. Ọdún èyí asán wá sówó, asán wá sọmọ, asán wá sóhun rere gbogbo láṣẹ àdáni wáyé. Ohun gbogbo tá a kó wọnú ọdún èyí o, àtẹ̀yí tí mí, àtẹ̀yí tí ò mí, ìkankan ò mọ ní sọnù, ìkankan ò mọ ní sọnù, ìkankan ò mọ ní sọnù lórúkọ lọ́rọ̀ ọba. Ẹnu ọpẹ́ wa ò nìkan, ọ̀rọ̀ bí ọpẹ́ bí ọpẹ́ kò wọ́n ní kásẹ̀ lọ́ọ̀dẹ̀ wa. Ẹ ṣé, mo dúpẹ́.